Èmi Adédayọ̀ Ọmọtọ́ṣọ́ Àmọ̀dá, mo kí onílé, mo mà kágò, ẹ kú ilé, ṣe dáadáa ni.
DY Production.
Adégbùyí Ọláyẹmí Joel, ìròyìn rẹ tí mo gbọ́ lọ́jẹ̀ ń wá bá yín ṣe ayẹyẹ. Àwọn ọ̀rọ̀ ìwúrí ńlá tí mo gbọ́ nípa Títílayọ̀ lọ́ta mí ní ìdí kan. Ó ń wú mi lórí gan-an, mo sì gbọ́dọ̀ kọ orin tó jọjú fún tọkọtaya onínúure. Bí mi ò tilẹ̀ mọ̀ yín sójú, mo ti gbọ́ ròyìn kan ràbàǹdẹ̀ tó jẹ́ mọ́ kúlẹ̀kúlẹ̀. Àwa ò kúkú ti rí Jésù sójú rí, a ti ṣe mọ ọba ayé tuntun. Ìròyìn rere la gbọ́ tá a fi ń jíṣẹ́ Olúwa wa. Ìròyìn ọkọ àtìyàwó tó ń ṣe ayẹyẹ ọdún 12 tí wọ́n ti jọ lẹ̀ pọ̀ ló wú èmi lórí tí mo torí fẹ́ kọrin. Àǹfààní gan-an lọ́kàn tilẹ̀ jẹ́ wípé mo lè kéwì níbẹ̀. Ká lọ́kọ, ká láya, mo ní sótó ká fọlọ́lùfẹ́ ẹni ni. Ọláyẹmí lọkọ tí dúró taya lọ́jọ́ líle. Tọmọ Adégbuyì yìí tó mú kọ́gbọ́n. Tí a bá ń gbàdúrà wípé a fẹ́ lọ́kọ, ẹ jẹ́ á sọ pàtó nǹkan tá a bá fẹ́ lára ọkọ ẹni. Mi ò fẹ́ fi gbogbo ẹnu sọ̀rọ̀ bóyá ó lè jọ bí àṣejù. Ìwọ̀n èyí tí mo bá wí, ẹ lè sọ ọ́ di púpọ̀ nínú àṣàrò. Gbogbo ọmọ aráyé ló ń lọgun lọ́jọ́ ikú ńlá gógó. Ìgbà ẹ̀mí fẹ́ bọ́ tí ọmọ aráyé ṣe bí kò sí rètí mọ́. Ẹ máa gbọ́, ká ti abẹ bọ́ni lára kì í sọ̀rọ̀ bíntín. Tó bá tó wá ń di lọ́pọ̀lọpọ̀ ìgbà, ohun tó léwu ni. Ṣùgbọ́n Ọlọ́run ìfẹ́ ló pa Títí mọ́. Òun ni sìstá ṣe tún wà láàyè. Eré ńlá ni Ọláyẹmí sá tó fi jáyàwó rẹ̀ gbà mọ́ ikú lọ́wọ́. Alákíkanjú alákìtiyan lọkọ Olúwa ṣeun fún mi. Tọmọ Adégbuyì níwà ọ̀làwọ́, gbogbo ayé ló ń ròyìn rẹ̀ lèmi bá gbọ́. Mo ní dandan ni kí n kọrin ewì lásìkò ayẹyẹ tí wọ́n fẹ́ ṣe. Mo mọ̀ wípé ó bá wọn lójijì, ṣùgbọ́n ó jẹ́ ara ọ̀nà tá a fi lè ṣe anniversary kó dùn yùngbàyùngbà. Gbogbo bí Títílayọ̀ Olúwa ṣeun ṣe ń dúpẹ́ lọ́wọ́ olówó orí wọn. Gbogbo ọ̀rọ̀ ìmoore kàbìtìkàbìtì tó gbẹnu wọn ló yẹ ká rántí ní ayẹyẹ ọdún 12. Kí n wá sọtaya Adégbuyì díẹ̀ kan. Òun láya tó kún fọ́gbọ́n tó ń gbọ́ tolúwa wa. Ìyàwó Ọláyẹmí sì ni ìyàwó tó ń ṣe tijá láìbẹ̀rù. Ta ni òmòfin Olúwa tó bá kan tọrọ ẹ̀jẹ̀? Ẹ̀ka Jẹ́nẹ́sísì orí 9 ẹsẹ̀ 4. Ẹ̀ka Lẹ́fítíkù orí 17 ẹsẹ̀ 11 àti 14. Ẹ̀ka Ìṣe orí 15 ẹsẹ̀ 20 àti 29 mọ́. Àìmọye ibi lọ́ba ọlọ́gbọ́n ti ń jẹ́ ká rí ohun tó yẹ ní ṣíṣe. A ò gbọ́dọ̀ gbẹ̀jẹ̀ sára. Ẹni tó bá ti rú òfin ìwé mímọ́ ó ti da Jèhófà. Nítorí pé Títí kì í ṣe ọ̀dàlẹ̀. Kò gba ẹ̀jẹ̀ gbogbo bí wọ́n ṣe ń fúngun. Adúróṣinṣin nìyàwó Joel bó tún dọ̀rọ̀ ẹ̀mí. Ó rẹwà nípa tara, ó sì ń tàn yinrin lójú bàbá wa. Ìwọ gangan nìyàwó tó ń dá ọkọ lọ́rùn ní tójò tẹ̀ẹ̀rùn. Aya tá a fẹ́ lọmọ rẹ̀ wù ní, bẹ́ẹ̀ ni Yorùbá wí o. Ọláyẹmí fẹ́ aya dénúdénú, ó tún fẹ́ gbogbo ọmọ dénú egungun. Ìyàwó ń gbọ́ tọkọ, ó sì ń tọ́jú ọmọ. Èyí ló ń gbé yín ró títí di ọdún 12 ìyàwó. Ẹ kú ayẹyẹ ọdún 12 òrùka yín. Ẹ kú ayẹyẹ ọjọ́ tẹ́ ẹ di tọkọtaya. Ẹ sì kú ayẹyẹ ilẹ̀ tẹ́ ẹ mú tó sọ yín dọ̀rẹ́ ìmùlẹ̀. Lọ́jọ́ dídùn lọ́jọ́ kíkan lẹ̀jẹ̀ tí tọkọtaya jẹ́. Bíná ń jó bíjì ń jà nímùlẹ̀ ọ̀hún. Ìgbà tí iná ń jó tọkọtaya yín omi kàn. Bí ooru lásán bá wá mú ẹjùmọ̀ rántí àsìkò kan tíná ti jó lórí omi. Ẹni tẹ̀mí tẹ́ ẹ jẹ́ ẹ má jẹ́ kó yingin. Bẹ́ẹ̀ ṣe jùmọ̀ ń tàtàrí ogún tẹ̀mí fún gbogbo ọmọ yín ló sì wúlò jù.
Gbogbo ayé ló rí bí ìdílé yín ṣe rẹwà. Èrè ìwà ọ̀làwọ́ yín lẹ jẹ́ débi mo gbé wádìí ọ̀rọ̀ yìí. Àwọn alábòójútó arìnrìn àjò pẹ̀lú sì mọ̀ọ́rẹ́ gbogbo tẹ́ ẹ ti ṣe. Àwọn ará fẹ́ yín láìlẹ́tàn ni. Àwọn ẹni ẹ̀mí tó fẹ́ yín dọ́kàndọ́kàn. Ìfẹ́ wálé ní títí sì ń pọkọ rẹ̀. Kò tiẹ̀ ṣàjèjì kankan, wọ́n kúkú jọ gbàtara wọn ni. Arẹwà ọkùnrin tó kó sí awẹ́lẹ́wà lórí. Ọkọ tó yẹ lákìtúnkì lọ́kọ Títí, ọkọ Olúwa ṣeun. Kì í ṣe wípé a fi ń gbé àwọn tọkọtaya wọn gẹ̀gẹ̀ rárá. Ṣùgbọ́n ó jẹ́ fún yinyiyinni kẹ́ni ó lè ṣe míì. Àti wá mọ́ra sí rere, ẹ lè fẹ́ pe fóònù mi pẹ̀lú lọ́jọ́kọ́jọ́. Ẹ sì tún lè kọ WhatsApp message ránṣẹ́ sí mi lórí 08169333952 kẹ́ ẹ fi lù mí lọ́gọ̀ọ́ ẹnu. Òun ní yinyiyinni kẹ́ni ó lè ṣe mí.
DY Production.